Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Gbogbo ọmọ Yorùbá, ṣe dáadáa lábálé. Lọ́wọ́ yìí, ó ní àwọn àríyànjiyàn, àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní ẹ̀rọ ayélujára báyìí. Eléyìí tí Sheikh Gumi, tí gbogbo àwọn ọmọ ìlú gan tí wọ́n ti ń pè ní ọ̀gá àwọn bókobòko. Àwọn kan tiẹ̀ tí ń sọ pé òun gangan ni olùdásílẹ̀ bókobòko báyìí. Ṣùgbọ́n ó ṣe wá ní kàyéfì, in fact, ó ṣe gbogbo ọmọ ìlú ní kàyéfì wípé Gumi yìí kan náà tó jẹ́ wípé òun ló ń ṣe agbẹnusọ fún àwọn agbésùnmọ̀mí. Kò yé yín, ká tó wí ká tó fọ̀, a ti máa support àwọn agbésùnmọ̀mí yẹn pé kán má fọwọ́ kàn wọ́n o. Láìpẹ́ ló ní pé inú pé kò yẹ kí wọ́n máa pa àwọn agbésùnmọ̀mí, pé ẹ̀ṣẹ̀ ni, pé Quran, Islam, ó ní Islam ò fọwọ́ sí kán máa pa àwọn agbésùnmọ̀mí. Àwọn agbésùnmọ̀mí kan náà tó jẹ́ pé ojoojúmọ́ ni wọ́n fi ń mu ẹ̀jẹ̀ àwọn èèyàn. Àwọn agbésùnmọ̀mí kan náà tó jẹ́ pé ìpakúpa ni wọ́n ń pa àwọn ará ìlú. Meanwhile, òfin orílẹ̀-èdè Nàìjíríà ó fọwọ́ sí wípé agbésùnmọ̀mí tí wọ́n bá mú, àwọn ajínigbé tí wọ́n bá mú, pé pípa ni, ikú ni èrè ẹ̀ṣẹ̀ wọn. Ṣùgbọ́n àwọn èèyàn bíi Gumi, wọ́n ní pé láyé wọn ò gbọ́dọ̀ pa wọ́n. So kí wá ní ìwúlò wọn ní ìlú? Kí wọ́n fi ń ran ìlú lọ́wọ́ bí kò ju pé kí wọ́n pa àwọn ẹbí ẹlẹ́bí, kán máa pa wọ́n lẹ́kún, kán máa pa àwọn èèyàn lẹ́kún lọ́tùn-ún lósì. Now, ibi tá à ń lọ rèé. Gumi jáde láìpẹ́ yìí, ó ní kí ló fà á tó fi jẹ́ wípé àwọn ìjọba wọn ò rí títí àwọn bókobòko, wọn ò rí tí wọ́n rò, pé wọn ò rí títí àwọn agbésùnmọ̀mí yìí rò. Ó ní pé nítorí pé nígbà tí àwọn militant, àwọn ti Niger Delta, nígbà tí wọ́n ń fa jàgídíjàgan, pé ṣèbí ààrẹ tó wà níbẹ̀ ńgbà náà lọ́hùn, ìyẹn Goodluck Jonathan, ó lọ kí wọn, ó lọ rí wọn, pé bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ni ààrẹ, igbákejì ààrẹ tí ó ṣẹ̀ṣẹ̀ kúrò ńbẹ̀, ìyẹn Ọ̀ṣínbàjò, ìyẹn Professor Yẹmí Ọ̀ṣínbàjò, pé òun náà ó lọ rí àwọn Niger Delta militant ńgbà yẹn. At the end of the day, wọ́n dẹ̀ settle amicably. Kí ló wá dé tó fi jẹ́ pé ìjọba Tinubu kò fẹ́ lọ rí àwọn agbésùnmọ̀mí yìí tí wọ́n ń pa àwọn èèyàn káàkiri, kó negotiate pẹ̀lú wọn? Mo mọ̀ pé àwọn tí wọ́n ní ọpọlọ, wọ́n ń tẹ́tí sí bó ṣe ń lọ. Àwọn tí ọpọlọ wọn pé wọ́n mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín àwọn Niger Delta militant. Tá a bá fẹ́ ní pé ká yẹ ìyàtọ̀ tó wà nínú Niger Delta militant àti àwọn bókobòko, tá a bá fẹ́ yẹ àwọn ìyàtọ̀ yẹn, à á mọ̀ pé wọn a lè fi wéra wọn. A lè fi wéra wọn. Fún àǹfààní àwọn tó jẹ́ pé wọ́n wò pé àwọn wo tiẹ̀ ní Niger Delta militant, because ọ̀pọ̀lọpọ̀ ti mọ àwọn bókobòko pé àwọn eléyìí apààyàn làwọn eléyìí. Wọ́n ti mọ̀ pé nǹkan táwọn eléyìí ń jà fún kò ní meaning. Ọ̀lẹ ni gbogbo wọn jẹ́. Àwọn tó jẹ́ wípé wọ́n ṣàfẹ́ gbà níbi tí wọ́n ò ṣiṣẹ́ sí. Kò yé yín. Àwọn tó jẹ́ wípé ẹ̀mí kẹ́mìí, ẹ̀mí burúkú ló ń bá wọn rìn. Bẹ́ẹ̀ ni, ẹ̀mí ká pààyàn, ká ṣèkà fọ́mọnìkejì, ẹ̀mí bí ẹranko, òun ni ẹ̀mí tí àwọn bókobòko yìí, òun ni ó ń bá wọn rìn. Ó dẹ̀ tún wá jẹ́ wípé gbogbo àwọn ọ̀dọ́ wọn, kò sí tó fẹ́ lọ ilé ìwé nínú wọn, kò sí tó fẹ́ ṣiṣẹ́ nínú wọn, kò sí tó jẹ́ pé ó ní future, kò dẹ̀ sí tó jẹ́ pé ó ń wẹ̀, wọ́n ń wẹ̀, wọ́n dẹ̀ ya ọ̀lẹ bí Bí olórí burúkú báyìí ni wọ́n. Ẹ wá fẹ́ fi wé àwọn ti Niger Delta. Now, kí n ṣàlàyé àwọn Niger Delta fún yín, àwọn militant Niger Delta. Lóòótọ́ ni àwọn náà wọ́n wu àwọn ìwà jàgídíjàgan, ṣùgbọ́n kí làwọn yẹn, kí ló ń jà fún? Kábíyèsí Elédùmarè. Gumi jáde, ó sọ pé kí ló dé tí ìjọba ò lè lọ visit àwọn bókobòko bí wọ́n ṣe visit àwọn Niger Delta. Now, ìyàtọ̀ tí ó wà láàárín Niger Delta àti àwọn bókobòko, mo ti ṣàlàyé iṣẹ́ táwọn bókobòko wà fún, láti panilẹ́kúnjayé. Gbogbo wa náà la mọ iṣẹ́ tó ń ṣe, tó ń jí àwọn èèyàn, tó ń pa àwọn èèyàn, tó ń bó tọmọ kéékèèké, àwọn ọmọ iléèwé, oríṣiríṣi náà ṣe. Ṣùgbọ́n àwọn Niger Delta militant, àwọn eléyìí ni àwọn ọmọ ìpínlẹ̀ Delta tí wọ́n ń jà fún àdúgbò wọn. Àdúgbò wọn ló ń jà fún, wọ́n ń jà fún orí ilẹ̀ wọn. Kí ló wà lórí ilẹ̀ wọn tí wọ́n ń jà fún? Bẹ́ẹ̀ ni, ibi tí ó ti kan ìjọba rèé. Now, àwọn Niger Delta militant tẹ́ rí yẹn nílùú wọn, tẹ́ bá rí gbogbo àwọn ọ̀rọ̀ epo tí Nàìjíríà ń lò ní Delta State ńbẹ̀ yẹn, ibẹ̀ ni wọ́n ti ń wá. In case ìwọ tó bá ti mọ̀, àlàyé rèé o. Ibẹ̀ ni wọ́n ti ń gbé epo tí wọ́n máa ṣẹ̀ṣẹ̀ lọ refine ẹ̀, táwọn ìjọba tí wọ́n máa lọ síbẹ̀ o, tí wọ́n máa kó epo, tí wọ́n máa ṣe oríṣìíríṣìí, nítorí pé ilẹ̀ ọlọ́ràá òun níbẹ̀ yẹn. Lórí ọ̀rọ̀ epo yìí o tí wọ́n máa lọ ń gbé ńbẹ̀, tí ìjọba lọ ń gbé, tí ó dẹ̀ jẹ́ wípé owó iyebíye ni ìjọba ń tà á. Lórí ọ̀rọ̀ yìí ni ó fà á tí àwọn Niger Delta tí wọ́n bínú jáde. Nítorí ìdí tí wọ́n dẹ̀ fi bínú ni wípé, number one, epo tí wọ́n ń fà yẹn, ó tiẹ̀ kọ́kọ́ ń ba gbogbo àwọn nǹkan ọ̀gbìn wọn jẹ́. Àwọn nǹkan ọ̀gbìn wọn ò lè yọ déédé bó ṣe yẹ kí wọ́n yọ. Oríṣiríṣi àwọn àléébù ló ń mú wá bá àwọn ará ìlú, nítorí pé ilẹ̀ yẹn, bí Elédùmarè ti ṣe dá wọn bẹ̀ yẹn, ó ní àwọn nǹkan bíi epo oríṣiríṣi tí ó dẹ̀ wúlò fún orílẹ̀-èdè. Now, ìbínú àwọn ará bíi ni wípé àwọn ìjọba máa kó gbogbo nǹkan yìí, wọ́n á fi lọ máa tún ayé àwọn ìlú ṣe, wọ́n á fi máa tún ìlú ṣe, owó máa máa wọ àpò àwọn ìjọba. Ṣùgbọ́n àwọn ọmọ tí wọ́n ní ìlú, àwọn ọmọ onílùú, wọ́n ń rùn pa, ebi ń pa wọ́n, ìyà ń jẹ wọ́n. Ẹ̀yin náà ẹ máa wò ó. Ẹ wá sórí ilẹ̀ mi, gbogbo nǹkan tó wà lórí ilẹ̀ mi ẹ̀ ń kó lọ́lá pé ní pé ìjọba ló ní ilẹ̀. Orí ilẹ̀ bàbá tèmi dẹ̀ lẹ ní pé ìjọba ló ní, kò sí wàhálà. Now, ẹ wá kó gbogbo nǹkan tẹ fẹ́ máa kó lórí ilẹ̀ yẹn lójoojúmọ́, ẹ̀ ń kó because kò ń tán, ó pọ̀ ńbẹ̀. Ẹ dẹ̀ máa kó tán. Èmi tí mo wá ní ilẹ̀, ebi wá ń pa mí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Èmi tí mo wá ní ilẹ̀, ẹ wá ṣẹ́ fún mi, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn aráàlú wọ́n pariwo títí tí àwọn ọ̀dọ́ wọ́n pariwo títí tí wọ́n rí pé ó dàbí pé ìjọba ò rí tí wọ́n rò. Wọ́n ṣe ni pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni o, if that is the case, a máa ní ọmọ ogun wa. Ẹni òyìnbó, ẹnikẹ́ni tá a bá rí lórí ilẹ̀ wa, a máa máa jí wọn gbé ni. Kí la dẹ̀ ń jí wọn gbé fún? Ẹ káwọn ìjọba kan lè dá wa lóhùn wípé ẹni tá a jí gbé yìí kò ń ṣe pé wọ́n ń pa o. Ẹni tá a jí gbé yìí, tẹ́ bá ti lè fún wa ní nǹkan tá a fẹ́, a máa release ẹ̀. Àwọn eléyìí ń sìn, wọ́n ń jà fún ẹ̀tọ́ wọn tó wà lórí ilẹ̀ wọn tí àwọn ìjọba ń gbé, tí àwọn ìjọba ò dẹ̀ rí tí wọ́n rò lé lórí. Wọn ò jí àwọn ọmọléèwé gbé o, no. Wọn ò wọ ojú títì lọ máa jí àwọn èèyàn gbé kán máa dá mọ́tò dúró, no. Kò yé yín. Wọn ò dẹ̀ máa jáde kiri pé anybody táwọn bá ti rí káwọn bẹ́ lórí, káwọn tún ní kán lọ mú ransom wá. Àwọn eléyìí wọn ò ṣe gbogbo yẹn o. Wọn ò kúrò lórí ilẹ̀ wọn.
Kán lọ sí orí ilẹ̀ ẹlòmíì, kí wọ́n lọ máa jíyàn gbé, kí wọ́n lọ máa pa àwọn èèyàn lẹ́kún, kí wọ́n máa bá àwọn obìnrin sùn, kí wọ́n máa pa àwọn àgbẹ̀. Gbogbo yẹn, àwọn eléyìí ò ṣe yẹn o. Nǹkan tó ń jà fún àwọn Niger Delta militant mò ń sọ̀rọ̀ wọn yìí o. Nǹkan táwọn yẹn ń jà fún ni wípé o orí ilẹ̀ wa tí ẹ ti ń kó àwọn nǹkan àlùmọ́ọ́nì wa yìí, ẹ dẹ̀ fẹ́ fún wa nǹkan kan, ebi dẹ̀ ń pa wá nílùú. Ó dáa, ẹ fi ìlú wa lẹ̀. Tí bá ti mọ̀ pé ẹ fẹ́ fún wa ńbẹ̀, àwa gan ò ní gbà. Eléyìí ló mú kí ààrẹ tẹ́lẹ̀ rí nígbà náà lọ́hùn, ìyẹn Goodluck Ebele Jonathan, tí wọ́n fi lọ negotiate pé okay, kò sí wàhálà, since tó jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ rèé, ẹ má worry, a máa wá nǹkan ṣe sí i. Òun náà ló mú kí Yẹmí Ọ̀ṣínbàjò, ìyẹn igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí, tóun náà lọ rí wọn tí wọ́n dẹ̀ rọra settle ẹ̀. So now Gumi wá ń compare àwọn Niger Delta àti àwọn bókobòko tó jẹ́ pé ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ni wọ́n mu. Ó wá ń compare wọn together. Ṣé rí i pé olórí burúkú ni Gumi yìí? Ó ti wá, ọ̀rọ̀ mi ti wá yé gbogbo yín báyìí. Ẹ fún àǹfààní àwọn tí wọ́n mọ̀ pé àwọn kan wọ́n mọ story gan ju bí mo ṣe ṣàlàyé lọ. Ṣùgbọ́n fún àǹfààní àwọn tí wọ́n ò mọ bóyá ń lọ rárá, ló ní ṣókí, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. Ìyàtọ̀ yẹn ó wà, ó yàtọ̀ síra wọn. So now, kí wá ní Gumi sọ lẹ́nu tí kò dùn lẹ́nu ẹ̀ pé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó lọ negotiate pẹ̀lú àwọn tí wọn ò wà important, pẹ̀lú àwọn tó jẹ́ pé wọn ò mọ nǹkan tó ń ṣe, pẹ̀lú àwọn tó jẹ́ wípé olórí burúkú ni wọ́n, àwọn mùjẹ̀mùjẹ̀ ni wọ́n. Eléyìí ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n jáde tán lórí ọ̀rọ̀ yìí. Èpèrè lórí Gumi. Àwọn èèyàn tẹ̀ tí ní pé gbogbo nǹkan tí Gumi ń ṣe yìí, ìjọba àpapọ̀, ẹ̀yin lẹ ti fà á o. A mọ nǹkan tí ẹ̀yin àti Gumi tí ẹ jọ dàpọ̀ tó fi jẹ́ wípé a kàn máa jáde, a máa gallivant, a máa sọ ìsọkúsọ ọ̀rọ̀. Ẹ dẹ̀ wá nǹkan kan ṣe sí i, àfi kí Ọlọ́run kó ṣàánú wa. Ọ̀rọ̀ máa yìí, in fact, ó ti tó kí gbogbo ará ìlú ká jọ péjọ kí Ọlọ́run bá wa mú Gumi mọ́lẹ̀, because bó ṣe ń lọ yìí, ó ti wá di wípé òun gangan, ó dàbí òun gan ló dá àwọn bókobòko yìí gan lẹ̀. Àfi kọ́lọ́run ṣàánú wa ní. Ẹ̀yin èèyàn wa, kí lẹ rí sí gbogbo bó ṣe ń lọ yìí? Ẹ jẹ́ kí n gbọ́ comment yín lórí comment section. Ẹ má dẹ̀ gbàgbé láti tẹ̀lé Pilado World fún àwọn ìtúpalẹ̀ míì. Ó tún dọjọ́ mi o, ọjọ́ rẹ, ó dàbọ̀.